The entire community of Oba Asha village in Mile 6 along Ajebo Road, Abeokuta, was again thrown into mourning for the second time in barely 8 months after the killing of an 18-year-old Quadri Salami, an undergraduate student who was said might have been killed for rituals. This led to the visit of Saturday's special crew to the village and as well the family house of the victim, a 17-year-old secondary school girl, Habibat Akinsanya, who was last seen on Friday, August 30, 2024, when she left her father's house to assist her sister who operates a point of sale business in the village. But what could have led to her kidnapping before she was gruesomely murdered? Her 53-year-old mother explained.
Ó kàn dẹ̀ tó bíi 5 wọ́n bá pè mí pé mọ́mọ́ ẹ̀ ọmọ ìbábọ́lá ìbálòmọ́ ló lọ́ bá ń tiẹ̀ dúró sí ṣọ́ọ̀bù. Wọ́n ní kí n sáré ní ìsìn kí n má lọ sí ṣọ́ọ̀bù. Ẹnìkan pè wọ́n ní ìsìn wípé tí n bá ní ẹ̀mí àbíbá lò kí n wá 1 million wà lẹ́sẹ̀ lẹ́sẹ̀. Mo ní ha, wọ́n bá tà mí mi tó 1 million.
I got a call at about 5 in the evening that my daughter has been kidnapped and the person is demanding for ₦1 million. Then I quickly rushed to the farm where people say she was last seen with a laborer.
Fóònù tiẹ̀ náà wá fi pe daddy ẹ̀ nǹkan bíi 6 after 6 wípé iṣẹ́ lọ́jọ́ Friday tó bá lo 5 minutes kó tó send 1 million.
Habibat's father, Samsuddin Akinsanya, a member of the So Safe Corps who doubles as the Baale Oba Asha village, said he had reported the kidnapping of his daughter to the Kemta police station in Abeokuta immediately after it occurred. However, the kidnappers reportedly contacted him shortly afterward, demanding a ransom of 1 million naira for her release. He said he paid 30,000 naira to one of the two accounts earlier sent by the abductors through a point of sale machine. According to him, the caller called him not to bother to send money to the first account details he sent, a UBA account owned by one Yolawale with number 204 186 1370, but later sent to Moniepoint account details owned by Folawunmi Oluwasegun with number 816 384 7547.
Oore ni mo ṣe kí nǹkan báyìí tó wáyé bẹ̀ẹ̀tì. Ní ọjọ́ kan mo lọ sí mosque, mo sábà ẹni ní ẹnu ọ̀nà mosque, ó sùn mosque. Àlejò kiri tó dẹ̀ sálámọ̀ sí mi, náà sálámọ̀ sí mo kó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bí.
Sẹ́yìn Oyènìkà yẹn?
Oyènìkà Samuel.
Ó ń kírun.
Ó dẹ̀ lóun nídìí ìrànlọ́wọ́.
I went to the mosque on that day and I met this young guy called Onyeka Samuel who greeted me as a Muslim brother. He pleaded for my help and I offered to assist him.
Òun jẹ́ni tó ń roko pé kí n bá ń gba àgbàrá oko. Ó roko lójú mi rí, mi lè bá ẹ gbàgbà roko. Tí n bá bá ẹ gbaṣẹ́ oko, tó bá gbowó, tó bá sá lọ, èmi náà máa fà tàbí kó hùwà kan. Jẹ́ kí n mú ẹ lọ, kí n lọ fún ẹ náà oko tèmi kó rówó, kí n mọ bí ó ṣe mọ̀ nípa oko sí.
Onyeka Samuel, who was said to have been living in and seen around this mosque in the past 2 weeks, has been identified by all as the primary suspect in the murder, as he used to work for Habibat's father and was allegedly said to have told the deceased that her mother needed her at the farm to help with cassava harvest.
Ìgbà tí mo ṣáà wà pé ṣọ́ọ̀bù pé ẹ dúró ní, báwo lọ̀rọ̀ yìí ṣe ṣẹlẹ̀ nù tó di pé ó ń wá Àbíbá? Ṣé ó ti ṣí ṣọ́ọ̀bù? Ṣé ṣọ́ọ̀bù lọ ti wá gbé ní àbá ló ṣe jẹ́? Wọ́n ní kò tí ṣí ṣọ́ọ̀bù, ó kàn dé ọba ṣá, ó béèrè lọ́hùn pé mummy òun ní kóun béèrè wípé ṣé ọmọọṣẹ́ daddy mi ti toko dé.
When I heard that my sister was missing, I put a call through to know her whereabouts, which I was told she was last seen with Onyenika Samuel.
Òun bó ṣe lọ nìyẹn. Àfi báwọn èèyàn dẹ̀ ṣe sọ pé àwọn pàdé ẹ̀ lọ́nà pẹ̀lú ọmọọṣẹ́ daddy mi yẹn tó ń mú un lọ nínú oko.
Ààrò òun náà. Òun wọ̀nyẹn ní kàkó tó kúrò bí orúkọ tó pera ẹ̀ nìyẹn. Ìṣọmọṣẹ́ wọn náà lọ títí mosque yẹn ni ó máa ń sùn.
Saturday's special crew, however, learned that the family became suspicious of foul play when the deceased sister could not find her at either the shop or home. This led to the father to report situations at the Kemta Police Division.
Ó yẹ mú ATM card mi tí màá padà dé Kemta Police Station, nọ́mbà yẹn tó pè mí, n bá gbé nọ́mbà yẹn fún DPO Kemta pé nọ́mbà yìí ń pè mí, ọ̀nà tí jẹ́ ọmọ mi gbé, ẹ jọ̀ọ́, kí lẹ lè ṣe.
When I got to Kemta Police Station, the number called again to ask for the ransom, which I later transferred the sum of 30,000 naira to the account details earlier sent to me by the perpetrators of the evil.
Kí máa pẹ́, kí máa pẹ́ sá. Account ẹ bí àwọn yà land account ni, bẹ̀tẹ̀ account méjì ló fún mi. Ó fún mi ní UBA account kan. Ńgbà tó kú díẹ̀ kí n dọ̀dọ̀ ní POS yẹn, ó ní kí n máa sanwó sí UBA account yẹn mọ́. Ó wá fún mi ní airline account kan tó jẹ́ bí ó kìíní kan ní ṣá.
According to the Ogun State Police Public Relations Officer, Omolola Odutola, the case does not involve kidnapping, saying none of the typical element was present. While the exact motive behind the murder remains unclear, rumor and evidence gathered suggest it was premeditated, as the victim was not forcibly abducted but was lured by the perpetrator under the pretense that her mother needed her at the farm. On the farm, the perpetrator restrained her, raped her, collected all the money on her, and then murdered her. The command spokesperson, Omolola Odutola, has also informed the general public that an investigation has been initiated to uncover the circumstances surrounding the murder, noting that a manhunt had commenced to locate the fleeing suspect. Saturday's special crew was at the scene of the incident on Oba Asha village in Mile 6 along Ajebo Road, Abeokuta, on a fact-finding mission. It took us about 15 minutes trek between the farmland and a thick forest before getting to the point where the victim was said to have been killed. Her hairs were still found on the farm, but the remains had been buried according to Islamic rite at the back of her father's house. For Abibat's father, a great lesson has been learned, but in a hard way, just as he enjoined Nigerians to be more security conscious in their day-to-day activities. May the soul of the victim rest in peace.